Gbogbo ayé dìtẹ̀ mọ́ wa, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde kẹ́yìn Olúwa. Orí Yẹmi sí.
Hallelujah ní orin wa. Hallelujah wà nínú ìṣe wa. Bí ayé fẹ́ bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa.
Báráyé kò mọ̀ mí ó, ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí.
Ẹ̀kẹ́ mímọ́ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé.
Ẹ̀mí sì ṣùgbọ́n mo mọ̀ dájú, Jésù lálábàárò rẹ̀.
Ẹ̀kẹ́ mímọ́ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé.
Ẹ̀kẹ́ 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 dáadáa.
Ẹ̀kẹ́ mímọ́ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé.
Nítorí celebrant ọmọjọ́ Celestial mímọ́.
Látọ̀run mímọ́ wá ní. Ẹ ó fayọ̀, ẹ kún fayọ̀, ẹ ké hallelujah.
Okay. Wọ́n ta. Sọlọ́run ọ̀ṣọ́fà.
Ní tọ́lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí?
Ọ̀làdé ló ń kọrin lọ́wọ́lọ́wọ́. Ògo pọ̀ lórí ẹ̀. Sí Franka Ọlọ́run ṣọ́, màmá Olúwa tó sọ ló sọ wípé àpáta Ísírẹ́lì ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ̀, ẹ̀yin ló ń bá mi ṣe ó tí mo fi dúpẹ́ sọ bẹ́ẹ̀.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé.
Jẹ́ kó mọ̀.
Ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ̀.
Ọmọ ọlọ́pẹ́ ló ń ṣọpẹ́ lọ́wọ́lọ́wọ́.
Ṣé ó tí mo fi dúpẹ́.
Bóyá kábíyèsí o.
Ọba gbogbo ayé.
One time, one time, one time, one time, one time.
Bàbá ẹ ṣé gan.
Lórí ayé Yẹ́misí o. Ọba gbogbo ayé. Ẹ mú wọn pé fífi o. Bàbá ẹ ṣé gan. Nínú àlàáfíà o. Ọba gbogbo ayé. Ẹ̀yin lẹ ń pa wọ́n mọ́. Bàbá ẹ ṣé gan. Ọmọ bàbá ọmọ wáyé o.
Gbogbo ayé.
Ọmọ wọn ní wòrò pé
Bàbá ẹ ṣé gan.
Màmá Olúwa tó sìn o.
Ọba gbogbo ayé.
Happy 50th birthday.
Bàbá ẹ ṣé gan.
Ẹ mú jọjọ juwọ́ ẹ sókè o. Ọba gbogbo ayé. Sólórí ayé. Bàbá ẹ ṣé gan. Àwọn tàgbàtà jọjà ọba gbogbo ayé. Lónìí Jèhófà bàbá ẹ ṣé gan. Ló sanwó mi lọ́wọ́lọ́wọ́ ọba gbogbo ayé. Ló sanwó Fíkì bàbá ẹ ṣé gan. CEO of Goody Fabrics bàbá gbogbo ayé. Lónìí Jèhófà bàbá ẹ ṣé gan. The Ajayi's family bàbá gbogbo ayé. Wọ́n lè kí ẹ dáadáa bàbá ẹ ṣé gan. Olúwa Gbẹ̀ngà ọba gbogbo ayé. Wọ́n ní kí ẹ dáadáa sọ ẹ ṣé gan. Olúwa bùnmi ọba gbogbo ayé. Wọ́n ní kí ẹ dáadáa bàbá ẹ ṣé gan. Princess Mrs. Àpáta ọba gbogbo ayé. Wọ́n ní kí ẹ dáadáa bàbá ẹ ṣé gan. Mrs. Kọ́ládé ọba gbogbo ayé. Wọ́n ní kí ẹ dáadáa ẹ ṣé gan. Yẹ́misí Franka Ọlọ́runṣọ́ ọmọ bàbá ọmọ wáyé mo kí ẹ dáadáa ọmọ wọn ní wòrò pé Èkìtì máa gbádùn ní tiẹ̀ lọ́lá Ọlọ́run kò ní fojú sunkún ọmọ kò dẹ̀ ní mọ̀ọ́yà láyé àìsàn gbàgbé òní kan ẹ lọ́lá Ẹlẹ́dùmarè bàbá. Yẹ́misí wọ́n bí yẹ lúkàlùkà lulẹ̀ ọmọ òṣìṣẹ́ ìwòròkó tẹ̀ láyé okun wọ́n gbádélé lórí. Èṣòro ṣòro ẹ má kókóró igi jọ ọ̀nà yéré yèrè yéré oko ìbárẹ̀ mẹ́mu ìmẹ̀mú tán ìmú wọ̀wọ̀ pẹ̀lẹ́mu. Mo tún fẹ́ kí ẹ délé màmá ẹ ọmọ ògùn ríro ògùn wà ríro àgbẹ̀dẹ ló sì ìmọ̀ dúdú ilé ògùn ń rí jẹun ìlú bá mi ṣẹ́ ń pe ẹrẹbẹ iṣẹ́ ìlú kan ìlú dídí yọni nípa jájẹ ń bu ọ̀yà rẹ̀ jẹ èṣojú ríro kọ́ èṣì ìdálẹ̀ ibi tí ní Yẹ́misí Franka. Ó yá máa sọ pé I praise you Jehovah, you've answered my prayer. You've answered my prayer. Ẹ ò dojú àdúrà sí mi. And many many things you've done in Ó dáná, ẹ ṣé bàbá, bàbá ẹ ṣé, bàbá ẹ ṣé, lórí ayé Franca, ẹ ṣé bàbá, happy 50th birthday, Yẹ́misí Franca, Fọlọ́runṣọ́, ọmọ bàbá ọmọ wáyé, àní ẹ ṣé bàbá, ẹ bàbá ẹ ṣé, bàbá mímọ́ ẹ ṣé, bàbá mímọ́ ẹ ṣé. Happy birthday, Madam Yemisi Franca Fọlọ́runṣọ́. Thank you and God bless you.